Ọmọdọ̀lápọ̀, kí ni òye ẹ? Ó mọ̀ pé ẹni tó fún mi lóyún ó gbọ́dọ̀ ṣàwọn nǹkan kan. Mo dẹ̀ ti wà nípò yìí báyìí, ó ti tójọ́ 3, ó tẹ̀ ti yẹ kí n ti bí báyìí, ó ti yá o. Ó ti nídìí ọkọ tó fún mi lóyún.
Ìyẹn ló máa sọ. Wàá dẹ̀ ti jẹ́ ká pe Mr. Deolu kó wá ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe.
Gbàgbé lórí burúkú sọ. Nítorí ọkùnrin, ó wá gbé pamọ́, ó gbé ọkọ ẹ̀, ó gbé pamọ́, ó gbé ẹni tó fún mi lóyún, ó gbé pamọ́. Tó fẹ́ kí n bá báyìí lọ ni.
Lóòótọ́, mo máa ń gbọ́ pé táwọn obìnrin bá ti wà nípò tó wà yìí, orí wọn máa ń fẹ́ yí díẹ̀díẹ̀, torí gbogbo nǹkan tó ń sọ yóò yé mi.
Ẹgbẹ́ lọ́kọ̀ wá wà Dọ́lápọ̀, orí mi ò yí, mi ò yá wèrè, mo mọ̀ kan tí mo sọ. Wọ́n bí má ṣe wèrè fún mi.
Ta ló
Má ṣe ṣe fún mi? Bí yìí ló fún mi lóyún, ó dẹ̀ máa ti mọ̀ nìyẹn. Wọ́n bí èmi ò fọkàn kàn jẹ́ kémi bí wẹ́rẹ́. Kémi kó máa bá tèmi lọ. Kó dé dáríjì mi pátápátá. WhatsApp status ló máa jẹ fún mi jẹ bí 6 months. Kò dáríjì mi. Gbogbo nǹkan tèmi náà ti ṣe ní dáadáa, mi ò fọkàn bá mi release ọkọ wa.
Èso èso àjàrà.